Orúkọ mi ni Yẹmí Àmìọlá Àlàní. Mo jẹ́ alága ẹgbẹ́ òṣèré Ẹdẹ North Local Government. Nípa ọ̀rọ̀ bàbá, ìyẹn bàbá Adérẹ̀mí tí wọ́n jẹ́ pé Allah. Èèyàn dáadáa ni bàbá. Bàbá jẹ́ ẹnìkan tó kó ọmọ kékeré mọ́ra. Tí bàbá bá wà ní rehearsal, tí ẹnìkan bá ṣe mistake, bàbá ní láti pe ẹni yẹn sí ẹ̀gbẹ́, wọ́n wàá correct ẹ̀ kí gbogbo ohun tó lè sọ kó lè bá a mọ́ gún mọ́. So bàbá jẹ́ ẹnìkan tó nífẹ̀ẹ́ ọmọ kékeré dáadáa, tí ò sì kó yàn àwọn òṣèré ẹgbẹ́ rẹ̀ kéré. Bàbá dáa. Bàbá ó jẹ́ ẹnìkan takuntakun, ó jẹ́ ẹnìkan tó gbọ́ Yorùbá, tó lè sọ Yorùbá, tó sì mọ ohun tí Yorùbá ń wí. Bàbá jẹ́ ẹnìkan tó jẹ́ pé tí ẹ bá ti ń gé wọn lọ́wọ́, wọ́n mọ̀ bọ̀ ká. Tẹ́ ẹ bá yí wọn sébè, wọ́n mọ̀ yí sípòrò ni nínú Yorùbá. So bàbá jẹ́ ẹnìkan tí a lè gbàgbé nínú ẹgbẹ́ òṣèré nípínlẹ̀ Ọ̀ṣun, nípínlẹ̀ Ọ̀yọ́, nípínlẹ̀ Èkó, kò sẹ́ni tó lè gbàgbé wọn. So ìgbé ayé bàbá ó sì fi àpẹẹrẹ lélẹ̀, àpẹẹrẹ rere. Bàbá fi àpẹẹrẹ rere lélẹ̀ lórí ìgbé ayé wọn. Ó jẹ́ kí a mọ̀ bí ayé ṣe rí. Mo rántí interview kan tí ò jìnnà tí bàbá ṣe. Bàbá ní pé ká mọ̀ wípé àjòjì ni gbogbo wa jẹ́ láyé, ká máa ṣiṣẹ́ iṣẹ́ ọ̀run, ká máa ṣe é lẹ̀ látayé. So bàbá ti jẹ́ kí wọ́n mọ̀ bí ẹni pé bàbá ti rí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ sí wọn ló jẹ́ kán sọ̀rọ̀ yẹn. So bàbá ti múra lẹ̀ dekú kíkú ó tó dé gan. Ẹlòmíì wọ́n á sọ pé a ó kú, àwọn èèyàn mélòó ló wà níbi ìsìnkú ẹ̀? Tẹ́ ẹ bá rí ibi tí ìsìnkú òní, ẹsẹ̀ ò gbèrò. Ilẹ̀ lẹ́ẹ̀bí yìí, àwọn yèèpẹ̀ ilẹ̀ wọ́n fẹ́ lè dìde pé kán wá wo ìsìnkú bàbá. So bàbá jẹ́ nìkan tó dáa, tó sì kó ẹbí, tó kó ọ̀rẹ́, tó kó ojúlùmọ̀, tó kó wọn mọ́ra. Mo jẹ́ alága ìjọba àbílẹ̀ tí bàbá wà tí wọ́n fi ṣaláìsí. Òkú bàbá kì í ṣe òkú ọ̀fọ̀ rárá. Òkú tí ó jẹ́ pé odidi Ẹdẹ, nítorí pé olóyè Ẹdẹ ni bàbá. Òkú tó jẹ́ pé gbogbo Ẹdẹ lónìí ni gbogbo ẹgbẹ́ orí òṣèré orí ìtàgé tí ilé toko ló ní òkú náà. So a sì dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn wa tí wọ́n gbé bàbá náà gẹ̀gẹ̀, tí wọ́n gbé wọn lọ sí orí ìtẹ́. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé. Orúkọ mi ni Àlàní Oyèyẹmí Àmìọlá Adébọ́lá. Ẹ ṣé.
Orúkọ mi ni Adéwálé Adérẹ̀mí, tó jẹ́ kan lára àwọn ọmọ bàbá Ọlọ́fààná. N tá a lè sọ nípa ẹ̀ ni pé bàbá ṣe àìsàn ráńpẹ́ ni ọlọ́jọ́ fi wá nù ó dé látòrí rẹ̀. Àmọ́ àìsàn tán ṣe náà, a gbìyànjú náà Bọ̀ ọlọ́jọ́ sọ pé tọ̀ ó tó náà ni. Ìdí nìyẹn tó fi dàbẹ́ pé Ọlọ́run mú wọn sọ́dọ̀ lásìkò yìí. Àmọ́ a dúpẹ́ fọlọ́run dé, alhamdulilah, wọn ò ní wá lára, wọn ò ní wá lára.
Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé bàbá wa Ọlọ́fà Iná jẹ́ èèyàn kan gbòógì láàárín àwọn tó ń ṣeré orí ìtàgé. Ẹ jọ̀ọ́, kí ni ẹ lè sọ nípa ìhùwàsí àti ìgbé ayé tí wọ́n gbé?
Bàbá jẹ́ bàbá tó dáa tó pọ̀ nípa ìgbésí ayé wọn. Wọ́n jẹ́ nìkan tó jẹ́ sí pé wọ́n kó ọmọdé mọ́ra, wọ́n sì kó àgbà mọ́ra. Wọ́n ṣe níṣe pé ẹ lè dọ́mọ ẹ̀gbọ́n mọ̀ yàtọ̀ sí ọmọ àbúrò níṣe tí wọ́n ṣe máa ń ṣe. Ìdí nìyẹn tó jẹ́ pé olúkálukú súnmọ́ wọn. Ọmọdé tó bá sì súnmọ́ wọn yóò rẹ́ kọ̀ọ̀kan tó bá fẹ́ kẹ́kọ̀ọ́, nítorí pé ìtẹ̀síwájú olúkálukú wọ́n máa ń fòye rẹ̀ yé wa, olúkálukú lè ṣe lè lo ìsẹ̀mí ilé ayé rẹ̀. Ìdí nìyẹn tó inú wa ò dùn sí bọ́n ṣe kú, àmọ́ kò sí bí wọ́n ṣe fẹ́ ṣe tó àlágbára tọ́lọ́run fi gbà wọ́n lọ wa.
Gẹ́gẹ́ bí awuyewuye táwọn èèyàn ń sọ pé bàbá kò ì pé 70 years.
Ṣe rí gẹ́gẹ́ bí ọjọ́ orí wọn, wọ́n jẹ́ ọmọ 74 years.
Ti pé 74 years, àwọn yìí sì fẹ́ pé 74
Inú oṣù karùn-ún òní wọ́n jẹ́ 75.
Wọ́n máa jẹ́ 75.
Exactly, 74 ni wọ́n mọ̀ ṣe wà. 1950 ni wọ́n bí wọn. Bọ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin oníwèé ìròyìn ẹ̀kọ́ wọn ń béèrè dáadáa lọ́wọ́ àwa tó jọ ọmọ tẹ́lómi fi ń kọ 1971, 1953 síbẹ̀, kò rí bẹ́ẹ̀. 1950 ni wọ́n bí wọn. Wọ́n jẹ́ ọmọ 74 years. Inú oṣù karùn-ún ni wọ́n pè ọmọ 75 years. Yes sir. Orúkọ mi ni Adéwálé Adérẹ̀mí.